Aláròye máa wí o.
Wọ́n ti mú Àkàndé o, afurasí ọ̀daràn tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ fún babaláwo láti fi ṣètùtù ọlà. Àfi bí ẹyẹ àwọn àgbà ní afurasí ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Rahman Àkàndé, tó pa aṣẹ́wó kan lágbègbè Ifọ̀ níjọba ìbílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn fún babaláwo kan láti fi ṣètùtù ọlà ń kà lọ́dọ̀ àwọn ọlọ́pàá agbègbè Ifọ̀ báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náà fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀dọ̀ àwọn ní afurasí ọ̀daràn mẹ́ta tí wọ́n lẹ̀dí àpò pọ̀ láti pa aṣẹ́wó kan láìpẹ́ yìí wà. Ọ̀gbẹ́ni Rahman Àkàndé tó tan aṣẹ́wó náà lọ sílé lọ́wọ́ àwọn agbófinró kọ́kọ́ tẹ̀ lẹ́yìn tí wọ́n fọwọ́ òfin mú un tán ló tó dárúkọ àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tó ràn án lọ́wọ́ àti babaláwo tó yọ àwọn ẹ̀yà ara olóògbé náà lọ láti fi ṣètùtù ọlà. Aláròyé gbọ́ pé babaláwo kan táwọn èèyàn mọ̀ sí Ifá ló gbéṣẹ́ fún Àkàndé pé kó bóun wá èèyàn láti fi ṣètùtù owó. 105,000 náírà lówó tó ṣèlérí pé òun máa san fún un. Owó náà ló ràn mọ́ Àkàndé lójú tó fi gbà láti tan aṣẹ́wó kan tóun àti ẹ̀ ti jọ wà tipẹ́ tó sì pa á dànù. Nígbà tó ń ṣàlàyé ipa tó kó lórí ọ̀rọ̀ náà fáwọn ọlọ́pàá, Àkàndé ní babaláwo kan tí wọ́n ń pè ní Ifá ló sọ fún mi pé òun máa fún mi ní 105,000 náírà bí mo bá lè bá òun wá èèyàn láti fi ṣètùtù ọlà. Mi ò lówó lọ́wọ́ lásìkò náà ni mo ṣe gbà láti bá a ṣiṣẹ́ ọ̀hún. Ọ̀dọ̀ aṣẹ́wó kan tó jẹ́ ọ̀rẹ́bìnrin mi ni mo gbà lọ. Mo sọ fún un pé kó wá sùn lọ́dọ̀ mi mọ́jú, pé màá fún un lẹ́gbẹ̀rún 3 náírà gẹ́gẹ́ bí owó iṣẹ́ ẹ̀. 1,000 náírà lówó tí mo máa ń san fún un tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé mo fẹ́ kó wá sùn lọ́dọ̀ mi lọ́jọ́ náà tí màá fi lè rí i pa ni mo ṣe fún un lówó tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ó gbà láti wá sùn lọ́dọ̀ mi. Bó ṣe dé ọ̀dọ̀ mi ni mo lagi mọ́ ọ lórí láti ẹ̀yìn. Mo wọ́ ọ wọlé káwọn aráalé ibi tí mò ń gbé má bàa rí i. Mo dì í lọ́wọ́ mú. Ọ̀rẹ́ mi kan náà bá mi di ẹsẹ̀ ẹ̀ mú dáadáa ní Ifá tó fẹ́ lo ẹ̀yà ara ẹ̀ bá dú u lọ́bẹ lọ́jọ́ yìí. Ó gbé ẹ̀jẹ̀ ẹ̀ sínú igbá kan tó gbé wá. Ọwọ́ àwọn ọlọ́pàá agbègbè Ifọ̀ padà àti afurasí ọ̀daràn ọ̀hún lẹ́yìn ìwádìí tí wọ́n ṣe nípa ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ti gbé ẹjọ́ ọ̀hún lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fún ìwádìí síwájú sí i. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.